Ẹ jọ, ibo ni ká ti bẹ̀rẹ̀ náà? Sórin ọpẹ́ ni ká kọ ni àbí kí ni ká kọ? Bàbá Tinubu ti yarí kó ní kálukú máa lọ́ ń lo ẹ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo kí wa kú oríire. Mo dúpẹ́ fún Ọlọ́run àwọn Ọlọ́run ọba àwọn ọba tó jẹ́ kó ṣeé ṣe, tó jẹ́ kó dà bẹ́ẹ̀. Ṣé ti gbọ́ meeting tó ṣẹ̀ṣẹ̀ ṣe, bàbá Tinubu àtàwọn cabal? Ah, meeting yìí bad, ó bad baddest. Ẹni ta ní kó ṣe tó tó lòun ò ṣe tó, á padà wá ṣe tó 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 ẹ́ tó tó tó. Mo ti sọ fún yín pé bó bá ṣe ń lọ, àmọ́ jẹ́ kẹ́ gbọ́. Ṣé ti gbọ́ latest news? Ẹ ti gbọ́ nǹkan tí bàbá Tinubu bá àwọn cabal fà lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn cabal wọ́n yarí. Bàbá Tinubu àtàwọn cabal wọ́n ti ṣe meeting. Bàbá ti yarí mọ́ wọn cabal lọ́wọ́. Ṣẹ́rí, ẹ jẹ́ sọ fún yín. Ah, ṣé kí n sọ kí ọ̀rọ̀ ẹ fún yàbí má sọ? Èmi ti ń gbọ́ wìnìwìnì lábẹ́lẹ̀, a kò tí lè fẹ́ fún síta ni, ṣùgbọ́n nísìn tó ti wá di pé wọ́n ti ń gbé síta ẹ̀, ẹ jẹ́ káwa náà bá wọn gbé, káwọn ti wà, wọn ti Yorùbá Nation, àwọn tí wọ́n dúró tó tí wọ́n nígbàgbọ́ nínú ìrìn àjò orílẹ̀-èdè Yorùbá Nation, kí wọ́n gbọ́. Bàbá ti yarí mọ́ àwọn cabal lọ́wọ́ o. Nígbà táwọn cabal ìmọ̀ pé wọ́n ti fọ̀rọ̀ ẹ láti bíjọ́ 3 tó ń sọ wípé màlúù àdì citizen, ọ̀rọ̀ màlúù àdì citizen, ọ̀rọ̀ yẹn ti padà bẹ́yìn yọ o. Ó ti di ohun tí bàbá Tinubu ti yarí o. Meanwhile, ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, ẹ má bínú, máa play ẹ̀ fún yẹn, máa gbọ́. Ẹ má bínú, ẹ kàn jẹ́ sọ̀rọ̀ díẹ̀ kí nǹkan sáré já yín sí kéṣe ẹ̀yin tẹ́ bá ti gbọ́. Mo ṣe program kan ní bí ijọ́ 3 sẹ́yìn tí mò ń sọ nínú program yẹn wípé mo wò ó ni, kì í ṣe pé wọ́n sọ fún mi. Àwọn Channels News dẹ̀ ni wọ́n gbé síta tí bàbá Tinubu fi ẹnu ara wọn sọ́bà wípé àwọn ń work lórí ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ àti gbogbo awuyewuye tó ń lọ. Mo fẹ́ jú mi ń wò báyìí, mo fẹ́ tí mi ń gbọ́ látẹnu bàbá Bọ́lá Ahmed Tinubu. Ìjọ yẹn ni bàbá sọ wípé àwọn dúdọ̀balẹ̀. Inú meeting tó padà ṣe ní ìjọ yẹn, níjọ́ kejì ni bàbá ti sọ̀rọ̀ yẹn wípé àwọn work on it. Nígbà tí bàbá kọ́kọ́ give a speech tó ń sọ̀rọ̀, inú gbogbo àwọn cabal ń dùn, àwọn Fúlàní dùn. Bàbá kọ́kọ́ pé, ah, bàbá Tinubu, mo ṣẹ̀ṣẹ̀ gbà pé bọ́ ṣe pé Jàgàbá ni Jàgàbá ń jẹ́ ọ̀pọ̀lọ́ wà. Bàbá praise gbogbo àwọn governor ilẹ̀ Haúsá. Bàbá yẹn ò dárúkọ governor kan báyìí ní ilẹ̀ Yorùbá. Wọn ò dárúkọ senator Yorùbá, wọn ò dárúkọ honourable Yorùbá. Gbogbo àwọn honourable, senator, governor Haúsá, bàbá praise wọn. Gbogbo wọn tún dìde, wọn tún juwọ́. Èyí tó máa tún ṣífìlà báyìí ṣífìlà. Bàbá praise wọn lọ, bàbá yìn wọn lọ. Tó dẹ̀ kọ́ ní bàbá kan ju ọ̀rọ̀ yẹn sílẹ̀ pé now gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pápátá, àwọn tí ń ṣiṣẹ́ lé lórí bẹ́ẹ̀bi ṣe ń pa wọ́n ní ilẹ̀ Yorùbá. Ṣé nígbà tí bàbá sọ̀rọ̀ yẹn, mo fojú mi wò ó ní, kí ṣe pọ́ sọ fún mi. Gbogbo wọn dákẹ́ lọ ni. Ibi ni mo ti wá mọ̀ pé dájúdájú òótọ́ ni gbogbo ọ̀rọ̀ yìí pé Fúlàní ò fẹ́ kí Yorùbá jẹun débi tẹ̀ máa yó. Bàbá láwọn tí ń work lórí ẹ̀. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀gbìn, àwọn work lórí ẹ̀. Inú hall yẹn dákẹ́ lọ ni, kò sẹ́ni tó sọ̀rọ̀ mọ́. Gbogbo wọn bá di mèṣú ọ̀nà. Nísìn wọ́n wá ti wá lọ ṣe meeting míì, ìyẹn la wá fẹ́ blow fún yín báyìí. Bàbá náà wá yarí mọ́ wọn lọ́wọ́ pé níwọ̀nba àgbàtẹ́ ti sọ wípé màálù are the citizen of Nigeria, ẹdìyẹ ilẹ̀ Yorùbá citizen ni, ewúrẹ́ ilẹ̀ Yorùbá citizen ni, gbogbo nǹkan ọ̀gbìn ilẹ̀ Yorùbá citizen ni wọ́n. Meeting bad. Tẹ́ bá gbọ́ meeting yẹn bad baddest, meeting yẹn bad, meeting yẹn ó kọjá bẹ́ẹ̀. Bàbá ti yarí o. Ọlọ́run ti gbé bàbá Tinubu wá o. Bàbá Tinubu ti ní nǹkan báyìí, nǹkan báyìí àwọn fẹ́ ṣe. Níwọ̀nba ìgbà tẹ́ wá lẹ́ẹ̀fẹ́, ó better kó ní kálukú máa lọ́nà ẹ̀. Bàbá declare. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ikú ò ní pẹ́ jàgàbá. Tó bá jẹ́ wípé ọlọ́mọ̀ọ́mọ̀ mú bàbá ìdórí oyè yẹn ni láti lè fi sáì wá ní ìrọwọ́ ìrọ̀rùn tó ràwọ̀ òjagun àní weapon, Ọlọ́run á fún Tinubu ṣe, ikú ò ní pa. Bàbá Tinubu wá declare fún wọn nu meeting tó ṣe é sìn, Yorùbá, they are going. Ah, ó dùn mọ́ mi pé bàbá Tinubu lè kọjú wọn. Bàbá fèsì wọn gbà sí fún wọn gidi ni pé my people, they are going. Ẹ bá mi pín ètò yìí, ẹ wá gbọ́. Bàbá ní Yorùbá are going, kó ní kálukú kúkú máa lọ́lọ́ ẹ̀.
Níwọ̀n bàgbà tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ yín nìkan lẹ sọ wípé gbogbo nǹkan titi yín citizen ni, ẹ mọ̀ pé mi ò ní mọ̀ òfò fún yín. Bó bá ṣe rí ni èyí tí ò bá ti ṣe gbé síta, ẹ ní kí ìyàbàrà lọ́bẹ̀ máa yàrá lọ́ máa gbé program àwọn fúráka, máa sọ nǹkan nípa nǹkan mi, máa sọ̀rọ̀ nípa Àkànbí wèrè wà ló ta ní nílẹ̀ Yorùbá, máa sọ̀rọ̀ míì. Ṣùgbọ́n eléyìí àwọn yẹn ti ń lu kó má bá wá bá gbogbo yín lójijì, kẹ́ lè túbọ̀ tẹra mọ́ iṣẹ́ yín, kẹ́ lè tètè lọ́ máa kówó sínú ẹ̀wà Ọ̀rànmíyàn, kẹ́ lè tètè so mọ́ àwọn bàbá Akíntóyè, kẹ́ so mọ́ Májàsọ́lá, kẹ́ dì wọ́n mú dáadáa, kẹ́ fún wọn ní full support tán. Ìwọ tó bá jẹ́ pé 10% support ló ti fún adé ẹ bàbá wa Adé Akíntóyè àti bàbá wa Májàsọ́lá, kó lè tètè sọ di 100%. We are going sẹ́. Ọ àwọn kókó wà àti lè já yín sí. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé oní àgbẹ̀dẹ wa tó ń lurin lójú kan, ó ní ohun tó fẹ́ mú jáde. Bàbá Tinubu yarí o, ó ní my people are going. Bàbá Tinubu confront wọn wípé Yorùbá are going, they are going. Any movement from now, ẹ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi. Now wọ́n sá eré bó ṣe fẹ́ ṣe kí ni wọ́n ṣe fẹ́ get bàbá yẹn. Ẹ má ti jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ ká ṣe máa ṣe díẹ̀díẹ̀, mi ní já yín tán, ṣùgbọ́n ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ fídíò yìí. Ẹ fi ara balẹ̀ kẹ́ wọ́n máa bá mi ṣí ẹ̀. Gbogbo àwọn tó lọ tẹ̀lé òmìnira nation tí wọ́n ti bá wọn, Yorùbá are going, Yorùbá are going. Bàbá Tinubu ti farabalẹ̀, ó ti study wọn, ó ti rí pé yes, these people, they don't want my people. Ó wá bá wọn play political game. Tẹ bá gbọ́ wèrè ló mẹsẹ̀ wèrè tọ̀, òun lọ́jọ́ ṣe fúnra wọn báyìí. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́, ẹ gbọ́.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi níbi ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi lórílẹ̀‐èdè Nàìjíríà ni àbí lágbàáyé. Mo kí yín, ẹ káàsán, ẹ kú ìfaradà.
Ẹ má dé gbàgbé pé mo ti sọ fún yín wípé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní access sí wọn lókè lọ.
Wà ní orílẹ̀-èdè
Bó ṣe ń lù báyìí làwọn wọn yẹn ń yà, ara ẹ̀ ló yà.
Kú ìfaradà.
Ẹ máa gbọ́.
Kò sóúnjẹ, kò síná, kò sómi. Wọn ló ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú yẹ orí bẹ́ẹ̀ ni àṣemádélẹ̀ lérí. Èmi kan náà tún ní o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo tún ní kí n jáde lọ́sàn-án yìí kí n tún gbé wa lárugẹ náà tún ní o, pé ká má ṣe bẹ̀rù, ká má ṣe fòyà, a máa délẹ̀ lérí. Kì í ṣe láti ẹnu mi ló ti jáde, láti ẹnu Ọlọ́run ló ti jáde pé àwọn ọmọ Yorùbá a máa lọ. Mo wá fẹ́, inú mi dùn lọ́sàn-án yìí nítorí pé kí ni wọ́n ní bàbá Tinubu ó ṣe meeting pẹ̀lú olórí àwọn darandaran ọ̀daràn Fúlàní tó ń sọ pé àwọn ò gba regional, màálùú pẹ̀lú wa lájọ ní nation. Nǹkan tó fi ṣe kó jẹ́ àwọn ọmọ Yorùbá pé nìyẹn o. Àwọn Fúlàní sọ pé màálùú citizen náà ni wọ́n, báwa náà ṣe jẹ́ citizen. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn torí wọn ò pé òun là ń bá deal, òun là ń bá gbé. Sẹ́yìn ọmọ Yorùbá ọmọ àlè kan dẹ̀ ń sọ pé kò sí nǹkan kan tó ṣe wọ́n, ìkọ̀kan náà ni wọ́n, ọmọ ìyá ni wá. Ṣé ẹ̀yin pẹ̀lú ẹranko, ẹ̀yin pẹ̀lú màálù, citizen ní ẹ̀dẹ̀ ní dictionary, ẹ wo nǹkan tó ń pè ní citizen of a country, wọ́n ní màálù wà ń bẹ̀. Ẹ̀yin náà kẹ́dìyẹ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní kó ẹ̀dìyẹ, ká kẹ́dìyẹ, ká kájá, ká kéwúrẹ́ wa, ká ní citizen of Nigeria ni. Mo ń bọ̀rọ̀ bọ̀ ẹlọ́gùn. Inú mi dùn pé ńgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá Tinubu nínú meeting tó ti jáde nínú ìpàdé, táwọn cabal Fúlàní sọ fún wọn pé àníṣe àdéhùn àwọn kọ́ yẹn, àdéhùn tó ṣe sápò ara wọn nìyẹn, torí àwọn ò bá wọn síbẹ̀. Tó bá máa ṣe àdéhùn, gbogbo ọmọ ọmọ Nàìjíríà ló máa lọ́wọ́ sádùúgbò wọn. So gbogbo àdéhùn tó láwọn ṣe null and void ni. Ṣùgbọ́n inú mi wá dùn pé wọ́n sọ pé bàbá Tinubu sọ fún wọn pé tọ́mọ tí láwọn ò fẹ́ regional system of government, kóníkàlùkù pín. Bàbá Tinubu, ẹ kú fọmọ ènìyàn ṣe. Mo gbàdúrà fún yín pé ìgboyà tẹ ní láti lè fún wọn ní irú èsì bẹ́ẹ̀, Olúwa á túbọ̀ dì yín mú. Mo ń gbàdúrà fún yín o. Mo lè jáde kí n sọ̀rọ̀. Mo ń gbàdúrà pé Olúwa.
Bá mi fún bàbá Tinubu ní ẹ̀mí lion, ẹkùn, kẹgbà ojú yín, kẹgbẹ fẹ́kùn, kẹgbà tí ẹkùn dání, tó jẹ́ pé tí Fúlàní bá ń sọ fún yín pé báyìí ni ẹni bẹ́ẹ̀ kọ́, wọn ò lè ṣe kankan fún yín. Mo fẹ́ sọ fún yín pé ojo ni àwọn Fúlàní yìí tẹ́ ń tẹ́ kẹrò pé wọ́n lágbára o, nítorí AK-47 tó ní àti àdá tó ní tó fi ń gúnyàn, wọn ò lè sọ̀rọ̀ kájọ argue intelligently. Wọ́n mọ̀ pé ọgbọ́n àti òye àwọn ọmọ aládé náà fi fún, nítorí náà wọn ò ready láti bá wa dúnàdúrà. Wọ́n fẹ́ máa pa wá ni. Ṣùgbọ́n tó máa sún ẹranko, tó máa sún kó ògiri ẹranko yẹn ajá, àwọn òwà ń ṣe ẹranko, human being ni wá. A ti ṣe ọmọlúàbí tó, a ti ṣe ọmọlúàbí kọjá bó ṣe yẹ. Wọ́n máa ń pòwe kan nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, èmi á sọ pé kàkà ká dọ̀bálẹ̀ fún Fúlàní, ká fi gagbága ni o. N tó bá máa gbà ní kẹjẹ ká fún. Àti ní sùúrù tó sùúrù tá ti ní after independence, ó ti lé ní 63 years, wọ́n lè sì fẹ́ máa mú wa lọ́bọ̀. Bàbá Tinubu, ẹ má gbà fún wọn o. Ọmọ ọkọ Yorùbá ni yín o, ọmọ Yorùbá ni yín o, aládé náà pè yín o. Wọ́n dẹ̀ níbi tó bá pè láládé, àṣẹ ń bẹ lẹ́nu. Ẹ sọ fún Ọlọ́run dẹ̀ ló máa gbẹnu yín sọ̀rọ̀. Ọlọ́run ló máa tì yín lẹ́yìn, ló máa fún yín ní agbára yẹn, ló máa fún yín ní ọgbọ́n àti òye tó máa fi bá wọn deal. Fúlàní ò lè ṣe nǹkan kan o. Ilẹ̀ bàbá wa la wà. Àwọn ló fẹ́ bá wa, tó fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Tá a bá wá gbà wọ́n láyè ká nítorí pé a jẹ́ ọmọlúàbí àbí nítorí ìjẹkújẹ tá a fẹ́ jẹ, a máa sọ ìgbésí ilé ayé wa àtàwọn ọmọ wa nù. Á kù díẹ̀ káàtó. Ẹ gbọ́dọ̀ gbà fún wọn. Èmi wà náà ọmọ Yorùbá kan tó yẹ pé n tó bá gbà òun ni màá fi ń fún. Níbi tí mo wà, òyìnbó ti bá mi fà rí, ó ti bá mi fà á, mo ní kó fà fún ẹ̀gán yọ. Àwa rí bí ọmọ Yorùbá ṣe ń fi eyín dára síyàn lára kó tó kíbọn nǹkan tó bá mi. Níjọ́ náà lọ́hùn, volunteering là ń ṣe nínú workshop náà. Ó mẹ́rẹ́ ni o. Àwọn èèyàn ń sátẹ̀lé mi náà ń sátẹ̀lé pé tó bá bire kó dúró, kò dúró. Wọ́n pe meeting ní wọ́n jọ. Kí ló ṣẹlẹ̀? Mo sọ fún pé ó fẹ́ máa bá mi sọ̀rọ̀ bí ẹrú. Mi ń ṣe ẹrú. Mo wá èmi ni mo ra plane fúnra mi tí mo wá láti ìlú mi ní Nàìjíríà. Mi ń ṣe descendants of slaves. Wọ́n dẹ̀ ní kò burú, kí n má bínú, kò ní sọrú ẹ̀ mọ́, kò ní ṣe gbá mọ́. Tí mo fi kúrò ní this particular place, mi ò róyìnbó náà mọ́. Ìlú onílùú nìyẹn o, ìlú onílùú nìyẹn, but ìlú tó fi wà tó fi mú everybody, nítorí pé àní òfin tó múlẹ̀. Òfin kan la máa lò fún Fúlàní. Tó bá mú Fúlàní tó ń darandaran, tó ń pààyàn láti bí ọdún 8, tó bá mú wọn lọ dé station, láàárín wákàtí 2 wọ́n á pè látàbùjá pé kán fi wọ́n lẹ̀. Tó bá mú Fúlàní tó lọ fi màálùú jẹ koríko àwọn àgbẹ̀, tó bá di pé wọ́n mú wọn lọ sí station, àwọn àgbẹ̀ tó wá fẹjọ́ sùn lọ́tún máa tì mọ́lé. Níbo ló ti ń ṣe yẹn? Nígbà tá à kì í ṣàmùsùà tí wọ́n fi orí wa gbálẹ̀, tó bá tiẹ̀ ṣépè fún wọn, ó yẹ kẹ́pẹ́ yẹn ti já, kó ti wọ́ dànù pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú àdúrà, ká ti wọ́n dànù. Níbo lè pẹ́ ti wá? Bíbélì gan sọ pé there is no vindication against Israel. Kò sí curses kankan lórí Israeli. Ìsìn kan ló máa mọ bí Ọlọ́run wá ṣe tó tí àbá tá àbá fojú kọ àwọn Fúlàní pé ẹ má gbé bọ̀, ẹ ní fẹ́ fún alódìndín. Àwa gan onígbà láàbọ̀, àbí kí wọ́n ṣe wá gan? Orí ilẹ̀ Yorùbá, ṣé Fúlàní là ń sọ ni? Ṣé Fúfúdè là ń sọ ni? Àsọ Fúfúdè, àsọ Haúsá, Yorùbá. Lóòótọ́ ọmọ àlè wọn ti lọ kọ́ Yorùbá nítorí àwọn amúnidánilọ́wọ́ tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ti gbélé wọn lọ́wọ́. Àwọn aláìmọ̀ ìkọkò tó àwọn obìnrin wọ́n ti ń fẹ́ wọn. Ìgbà tẹ́ fẹ́ wọn tó ṣe ní tó fẹ́ ṣe fún yín, kò ní pẹ́ tó máa fẹ́ bẹ̀rẹ̀ sí ní dúnbò ọmọ gọ́tẹ́ bí fún wọn. Àwọn kinní burúkú, àwọn darandaran, àwọn ọ̀daràn ènìyàn yìí. Bàbá Tinubu, mo pàtẹ́wọ́ fún yín o. Ọlọ́run á túbọ̀ fún yín ní làákàyè, á fún yín ní ọgbọ́n àti òye, á kì yín láyà. Kò sí bẹ̀rù kankan fún Fúlàní kankan. Kábàlà àfẹ́ jagun, àfẹ́ jà, tọ́mọlógún náà làwọn fẹ́ jà. Ẹ́ wọ́n lè mọ bó ṣe máa bẹ̀rẹ̀, àwọn kọ́ lọ́ máa parí ẹ̀. Ẹ́ Ọmọ kan ló máa parí ẹ̀. Egypt ló máa bá Israẹli jà, ó tẹ̀sí ni. Fúlàní á tẹ̀sí. Tí wọn ò bá lọ sí Sahel yẹn, wọn á lọ sínú ilẹ̀. Ilẹ̀ alanu á gbé wọn mì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún bàbá Tinubu pé kí Ọlọ́run kó kì wọ́n láyà, kó lè fèsì àwọn Fúlàní. Ẹ̀yin fún ara yín gangan, ọmọ aládé lọ́pẹ̀ ìyàṣẹ́ wà lẹ́nu yín. Ẹ lọ gún ata, ata gúngún sílé. Tí Fúlàní wèrè kan bá kọlẹ̀kùn lé yín, ẹ kọ́kọ́ bu ata lù, ìbọn ọwọ́ ẹ̀gùn àfòdànù ni. Ẹ̀yin gan ọmọ ọlọ́rọ̀ ni ẹ pàṣẹ, ẹ pàṣẹ, ẹ sọ̀rọ̀ káṣẹ́ gùn, kẹ́ pàṣẹ. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run fi dálé ayé. Àgbọ̀ pé ńgbà tó Ọlọ́run fẹ́ dálé ayé, ó bomi, ó bu fáńtà sí, ọ̀rọ̀ ló sọ jáde. Ẹ sọ̀rọ̀ kí lẹ lanu kó gbé Fúlàní mi. Ẹ sọ̀rọ̀ kí ìbọn Fúlàní kó yí padà, kó bẹ̀rẹ̀ sí ní ṣùtì Fúlàní. Ẹ sọ̀rọ̀ o, ọ̀rọ̀ wà lẹ́nu yín, àṣẹ dẹ̀ ń bẹ nínú ẹnu yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Tí ẹ bá fi ṣèkà tó yẹ pé lórí òtítọ́ àti òdodo ni, ẹ pàṣẹ fún Fúlàní kó pick race. Òun kò á fẹ́ kọjú bọ̀ gbogbo yìí, á bẹ̀rẹ̀ sí ní shoot ara, á bẹ̀rẹ̀ sí ní shoot ara wọn. A lè jókòó báyìí ká máa wo kíkú wà ní wàá fẹ́ sọ wá di akíndíndínrín, kó fẹ́ sọ wá di apọ̀dà. A lè jókòó. Àwa tá wà nílùú ọba, tá wà lájòjì, ara ń kan wá torí pé a fẹ́ wálé. Lóòótọ́ ẹ sọ pé ká máa bọ̀, ká máa bọ̀, ṣé ilé ká fẹ́ wá nìyẹn? Ilé ká ti gbọ́ Fúlàní láyè kọjá, be careful. Tó bá fẹ́ gorí ilẹ̀ yín, tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ kọ́ gorí ilẹ̀ yín, ẹ wọ́n nǹkan sílẹ̀. Nígbà tí màlúù wọn bá kú lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, wọn ò ní kó màlúù wọn wá síbẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ń jẹ́ kí màlúù wọn máa kú one by one. Wọ́n tún wá bẹ́ẹ̀ yín ọmọ Yorùbá, a tún bá yín sọ́nà, ẹ̀ tún gbọ́ pé kẹyẹ jẹ màlúù Fúlàní. Màlúù Fúlàní ò kì í ṣe just ordinary màlúù o. Wọ́n ti ṣiṣẹ́ sí màlúù wọn lára, wọ́n ti bá màlúù wọn sùn. Bẹ́ẹ̀ ṣe ń jẹ màlúù wọn, ẹ wọ́n fi ń gba ọpọlọ lágbárí yín ni o, wọ́n fi ń gba iyè lọ́ra yín ni o, wọ́n fi ń kó làákà iyọ̀ lára yín ni o. Ẹ̀ ń sọ wọ́n dolówó. Ṣé owó tẹ rí tí Fúlàní kó, ẹ rí wẹ́rẹ́ kan fi ṣe? Ìbọn náà ló ń fi ń rà tó máa fi pààyàn, máa pànìyàn níwọ̀n. Wọn ò fẹ́ gbégbé nínú inú igbó náà lọ́ fẹ́ gbé ọmọ oko ni wọ́n, ọmọ túláàsì, àwọn ọmọ dáràndáràn, àwọn ọmọ darandaran. Ṣé àwọn yẹn ló yẹ káwa bá gbé? Àwa tó ń pè lọ́mọ aládé, ọmọ onílùkẹ̀rẹ̀, àwọn tó ń gbénu igbó, ẹranko ló ń gbénu igbó, Fúlàní inú igbó ló fẹ́ máa gbé. Ẹ̀yin dẹ̀ fẹ́ bá wọn gbé bẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ bí kẹ́ gbọ́ dáadáa. Ẹ má ní bẹ̀rù Fúlàní. Ẹ jáde in droves, kẹ́ jẹ́ kí bàbá Fúlàní, bàbá Tinubu kó mọ tá à ń fẹ́. Yorùbá nation yẹn máa dúró. Fúlàní fẹ́ kókọ̀ tán bá fẹ́ tán lọ, àwọn òfẹ́ wọn á gba Sahel Desert tí wọ́n lọ ibikíbi tó bá ti kórè burúkú wọn wá. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ má bẹ̀rù wọn. Yes, wọ́n gbẹ̀bọ̀ dání. Mo ní kẹ́ sọ̀rọ̀ sí ìbọn yẹn, kẹ́ sọ fún ẹ porúkọ tí ìbọn ń jẹ́. Ẹ lọ wá tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ bèrè orúkọ tí ìbọn jẹ́, kẹ́ sọ fún ìbọn yẹn pé yí padà, kó dẹ̀ yí padà, kó máa lọ fọ́ orí wọn dànù. Bẹ́ẹ̀ ni o, nítorí pé kí ni Ọlọ́run pàṣẹ fún ilẹ̀, ó pàṣẹ fún ilẹ̀ fún àwọn tó ń lérí, tó ń fẹnukun Mósè. Kí ni ilẹ̀ ṣe? Ilẹ̀ lanu, ó gbé Abiram, ó gbé Datan, ó gbé Kọ́ra àti àwọn ọmọ ìran Rúbẹ̀n, ó gbé gbogbo wọn mì, torí pé àwọn ló ń fi ohun burúkú ló fi ń bá Mósè sọ̀rọ̀. Nígbà tó gbé wọn mì tán, ilẹ̀ lanu, ó panu dé mọ́. Ẹ̀yin ẹ pàṣẹ fúnlẹ̀, ọmọ aláṣẹ nìyẹn, ẹ pàṣẹ fúnlẹ̀, ẹ pàṣẹ fúnlẹ̀ o. Kí lẹ bẹ̀rẹ̀ sí ní bá Fúlàní jà lọ́sàn-án lóru? Ẹ pàṣẹ fóòrùn, kóòrùn bẹ̀rẹ̀ sí ní run wọ́n. Ẹ pàṣẹ fọ́ṣùpá, kóṣùpá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n dànù. A ní nǹkan kan o, ṣùgbọ́n aláṣẹ lẹ́nu o. Òun dẹ̀ ni mò ń sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pàṣẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, káṣẹ máa gùn. Fúlàní ò lè wá sọ wá di olórí burúkú kalẹ̀. Ká ṣiṣẹ́ ká má jẹ. Bíbélì dẹ̀ sọ pé a ò ní ṣiṣẹ́ kẹlòmíì jẹ, a ní kọ́lé kẹlòmíì gbé. Fúlàní ń tiná bọlé wa. Ṣáwa lè lọ sí North? Bàbá Tinubu, mo bínú díẹ̀ sí yín o. Ilẹ̀ tí Fúlàní tó ń gbà lọ́wọ́ wa kì í ṣe pé bẹ́ẹ̀ ayọ̀dẹ̀ la ṣe ń gbé fún wọn. Wọ́n ń fipá àti kúkú gbà, ṣùgbọ́n yìí náà lọ́wọ́ ń bẹ̀ o. Ẹ jẹ̀bi o, ẹ jẹ̀bi bàbá Tinubu.
Táwọn èèyàn kan ò bá fẹ́ sọ fún yín torí pé wọ́n bẹ̀rù pé má pa wọ́n àbí kẹ́ má ṣe kankan fún wọn, èmi á sọ fún yín. Ọmọ ni mo jẹ́. Tí má dẹ̀ jẹ́ ọmọ yín tẹ ní ikú ló kàn tẹ fẹ́ fi sí mi, kò ṣe nǹkan kan náà, kò tó mi ní máa lọ dì, kò tí ì yá ṣàlẹ́ pé kò sí lójú mi. Makeup ló wà ń bẹ, kò síkú ní agbára ẹ̀jẹ̀ Jésù. According to orin Dáfídì orí 52 àbí 26, Psalm 118 verse 17, ó ní èmi ò ní kú, I will not die, I will live to testify to the goodness of the Lord in the land of the living. Kò sí kókò kan lójú mi ní àṣẹ Elédùmarè, ní agbára ẹ̀jẹ̀ Jésù, kò tí ì yá. Gbogbo tọ́lọ́run ní máa gbéṣẹ́ ní ayé máa ṣe. Ìkan náà ni pé kí n sọ òtítọ́ fún yín, bàbá Tinubu. Ilẹ̀ tẹ́ gbé fún Dangote tí Dangote ò sanwó, ilẹ̀ tẹ́ gbé fún Dangote tí Dangote ò sanwó, ah, bàbá Tinubu, bàbá ńlá ẹ̀rọ ni o. Lóòótọ́ tá a bá gba Yorùbá nation wa, wa la máa ní, ṣùgbọ́n ẹ̀rọ ni o, ẹ̀rọ ni o. Kò sí kankan nù wa tó lè lọ sí Nasarawa, Gombe, Zamfara, Kaduna, Kano, kọ́ gbẹ́rù rẹ̀ bẹ́ẹ̀ fẹ́ni kankan ní ọmọ Yorùbá. Abẹ́rí ọmọ Yorùbá olówó tó ẹ́fà lọ sí Kano, Kaduna, tó lọ gbarú ilẹ̀ tẹ́yìn pé fún Dangote tí ò dẹ̀ sanwó. Bàbá Tinubu, bàbá ńlá ẹ̀rọ ni. Ṣùgbọ́n mo mọ̀ pé nínú àpèrè yín tẹ́ wà, àwọn nǹkan kan á ti máa yé yín ju bó ṣe yé yín lọ́dún 15, 20 ọdún lọ sẹ́yìn. A lè má fi nǹkan bàbá wa ká má fi tàràkà fún Fúlàní o. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́ o. Ẹ má fún Fúlàní ní nǹkan orílẹ̀ nílẹ̀ Yorùbá tí bàbá wa fi fún wa o. Wọ́n ń wa góòlù lọ́yọ̀ọ́, wọ́n ń wa góòlù nífẹ̀ẹ́, ṣùgbọ́n ní góòlù táwọn wà ń Zamfara táwọn ni. Wọ́n mú epo South South, wọ́n ní ti gbogbo Nàìjíríà ni, ṣùgbọ́n ń rí epo lọ́dọ̀ ọmọ mọ́rí tàwọn ni. Ṣé nǹkan tó ń pè ní equality nìyẹn? Ṣé nǹkan tó ń pè ní justice nìyẹn? Bàbá Tinubu, ẹ kàwé, ẹ̀dẹ̀ gba Amẹ́ríkà, ẹ mọ Amẹ́ríkà yìí ju a lot of people lọ. Ṣé epo tó ń rí Texas, ṣé ti gbogbo United States ni? Ṣé bí Texas ń sọ certain percentage ni? Percentage tó dẹ̀dẹ̀ ń sọ sínú àpò gọ́ọ̀mẹ̀ntì, àwọn náà ń pín. Wọ́n ṣe wá ń pín derivation yẹn, ó kù sọ́wọ́ ìjọba, formula tó ń lò. Gbogbo owó tá à ń pa ní South, bàbá Tinubu, yẹ kó yíkẹ́yìn gan mọ̀, Fúlàní ló ń ná. Ṣáwá àwa ya mùsùlùmí ni nígbà tó ń ṣe pé fún wa, wọ́n dẹ̀ láwa lọ́mọ lọ́gbọ́n, àwa lọ́mọ mọ́yè, àwa lórílẹ̀ gbogbo ìgbésí ayé gbogbo ayé, àwa lọ́mọ ológo bẹ̀, àwa wà nù ìlú wa, à ń ṣiṣẹ́ bí erin, àwa ń jẹ̀jẹ̀ ìrírí. Ah, bàbá Tinubu, kò ní rọgbọ o, kò lè rí bẹ́ẹ̀. À lè gbà, à ní gbà ní, we no go gree. Èyí tí Fúlàní bá fẹ́ ṣe ni kò ṣe. Ọmọ ènìyàn ni wọ́n, orí kan lọ níbi tiwa, wọn ò dẹ̀ lọ́pọlọ tó wa. Tọ́mọ láwọn mọ̀ bọ́ lò, àwọn mọ̀ dá lò. Àwa pápá ní nǹkan tó ju ìbọn àti ọ̀dá lọ. A ní ọ̀rọ̀ lẹ́nu, adẹ̀ láṣẹ lẹ́nu. À á pàṣẹ fún Fúlàní, á ṣìnà bí tó ti wá. À á pàṣẹ fún ilẹ̀, ilẹ̀ alanu á gbé Fúlàní mì. Àyàfi tó bá jẹ́ pé kì í ṣe òtítọ́ àti òdodo ní ilẹ̀ Yorùbá jẹ́ tiwa. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn alálẹ̀ á gbé wa lẹ́yìn, torí eléyìí ò kì í ṣèjẹ́bí o. Bàbá Tinubu, a ti bá wọn lò, a ti bá wọn jẹ, a ti bá wọn mu, a ti rí pé kò pè wá. Nítorí náà ni òyìnbó ṣe the word tó ń pè ní divide, pínpín. Nítorí náà ni divorce ṣe wà, pé oníkàlùkù lọ́kọ́ lọ jẹ́rúkọ fádà ẹ̀. Fúlàní ò kì í ṣara wa, àwọn ọmọ Sahel ni wọ́n. Wọ́n wọ ilẹ̀ Haúsá, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ń change ẹ̀, wọ́n dẹ̀ ṣe ń pa wọ́n. Tẹ́ bá lọ sí wọ́n sọ Gòbáì, wọ́n sọ di Sókótó, wọ́n lọ sí Zamfara, wọ́n lọ sí Benue, wọ́n ń pa gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀, wọ́n ń kó àwọn darandaran, àwọn ọ̀daràn wọn síbẹ̀, àwọn apànìyàn. Gbogbo àràkàrà tí Fúlàní ń dá ní Nàìjíríà, lórí ilẹ̀ Nàìjíríà, wọn ò bí bàbá ńlá wọn rẹ kọ́ńdọ́rọ̀ ẹ̀wò ní Ghana. Ghana ti fi wọ́n ṣàyè wọn. United Arab Republic àbí United African Republic, wọ́n dánwò náà, wọ́n tẹ́ ni. Kí ló wá ṣe táwọn fẹ́ gba àwọn darandaran sọ́wọ́, tá a fẹ́ sanwó do lórí, tó fẹ́ máa gùn wọ́n gàràgàrà lórí ilẹ̀ bàbá wa? Àyàfi tá a bá ń ṣe ọmọ ọkọ la máa gbà fún wọn. N tó bá gbà la máa fi fún wọn. Fúlàní ò kì í ṣe spirit, èèyàn bíi tiwa ni wọ́n. Tọ́ bá láwọn ní ọgbọ́n, àwa náà lá lóye ní làákàyè. À ń láti lo nǹkan tọ́lọ́run fún wa. Gbogbo tọ́lọ́run dẹ̀ fún wa, a máa lò ní o, a máa lò ní. Bàbá Tinubu ni mò ń sọ. Gbogbo ohun tí Ọlọ́run bá, gbogbo làákàyè tẹ̀yìn kan ní, àátọrọ lọ́wọ́. Tó bá jẹ́ ṣẹ̀díkà, àátọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ọlọ́run máa kì í lá ọkàn yín gan máa létí ju lion lọ, á lè yí ti the Rock of Gibraltar lọ. A nígbà kí Fúlàní wa máa gùn wá bí kẹ́tẹ́kẹ́tẹ́ o. Àwọn ọlọ́ní kẹ́tẹ́kẹ́tẹ́ kọ́ lọ síbẹ̀ kan máa lọ gun ẹṣin wọn àti kẹ́tẹ́kẹ́tẹ́. Orí ilẹ̀ làwa ń rìn, mọ́tò làwa ń gùn, aeroplane làwa ń gùn. Àwọn náà fẹ́ gun aeroplane, but wọn like education. Wọ́n fẹ́ gun the best car. Wọn ò fẹ́ lọ, wọn ò fẹ́ rán ọmọ wọn lọ́lẹ́wì. Àlìmájìrì ló fẹ́ sọmọ wọn di. Ṣé nǹkan tó yẹ sàwádìí nìyẹn? Àwọn iṣẹ́ àlìmájìrì, ọmọ ọlọ́gbọ́n ọlọ́mọ olóye ni wá. Bàbá Tinubu, èyí gọ́dẹ̀ mọ̀, Amẹ́ríkà sọ pé nínú àwọn tó kàwé jù sẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà ni. Mistake ló ń ṣe wọn ṣe àwọn ọmọ Nàìjíríà o, àwọn ọmọ Yorùbá ni o. Àwọn ọmọ Ìgbò náà rẹ̀ ti ń jọyìn wa. Àwọn ọmọ Yorùbá ni. Gbogbo bí tẹ bá rí wa, we are par excellence ni wa. Àwa lọlọ́gbọ́n olóye l'Amẹ́ríkà. Tàbá wà London náà, kọ́ má fi kọ́ má àgbẹ̀yìn. Báwo la ṣe máa wà lórí ilẹ̀ bàbá wa tí Ọlọ́run fún wa, God given right wa, táwọn kan máa fẹ́ gbà lọ́wọ́ wa? Wọn ò wá tiẹ̀ wá gbà pẹ̀lú ọgbọ́n, wọ́n fẹ́ máa pa wálé lórí àábẹ̀yìn yọ. Ó máa lẹ́tì kẹ́ burúkú burúkú gan. Ṣé fẹ́ ká wá jókòó ká máa wò tó máa fi sọ 55 million ọmọ Yorùbá, tó máa sọ wá di 2,500? Kò ní ṣeé ṣe. Àwọn alálẹ̀ gan ò ní gbà fún wọn. Àwọn kan ní bàbá Adé, ọba Ọ̀yọ́, ó yọ sáwọn o, ó ń bẹ àwọn oníṣùgbọ́n pínpín yẹn a máa pín, lílọ yẹn a máa lọ. Wọ́n ní lílọ lílọ ló ń pè yín bọ̀yì bọ̀yì bọ̀yì. Fúlàní máa padà síbi tó ti wá. A máa dúró lórí ilẹ̀ wa àsọmọ aládé, ọmọ ológo, ọmọlẹ́yẹ. A nígbà o. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́ mi dáadáa. Ẹ má bẹ̀rù Fúlàní. Mo mọ̀ pé ẹ̀ níbọn, torí tẹ̀yin bá gbébọn wá ní amúrọ̀bà ní ẹ lọ gún ata. Tí Fúlàní bá kanlẹ̀kùn lẹ́yìn kẹ́tọ́ sọ Jack Robinson, ẹ spray ẹ pẹ̀lú ata gúngún, ata gbígbẹ. Ojú ẹ̀yà àkọ́kọ́ fọ́ ṣe bọ́ ọmọ àlùmọ́ngìrì náà ni wọ́n. Ẹ̀yin náà wá gbàbọ̀ yẹn lọ́wọ́ wọn, ẹ̀ là mọ́ wọn lórí. Tí Fúlàní bá ní ìgbọ̀n wọn, mo sọ fún yín o, ọmọ ọlọ́rọ̀ ni yín o. Ẹ sọ̀rọ̀ káṣẹ́gun o. Ẹ ní ọ̀rọ̀ lẹ́nu, àṣẹ wà, because mo rí agbára tá à ń lò lórí ara wa. À ń doyún mọ́ ara wa nú pẹ̀lú ìwà ìka wa. Ẹ à ń ba tẹ́mọlìkẹ́jì wa jẹ́. Ẹ bá ti ibi Fúlàní jẹ́, ṣé báwọn fẹ́ gbalẹ̀ bàbá lọ́wọ́ wa? Gbogbo agbára tẹ ní, ẹ lò lórí Fúlàní, ẹ má jà lò lórí ara wa. Fúlàní ń ṣèkà fún wọn, fẹ́ gba ilẹ̀ bàbá wa, àwa wá dákẹ́. Ọ̀tá bá kọjú ìjà síra wa, à ṣe nǹkan tí ò tó fúnra wa. Ẹ ṣe fún Fúlàní kí Fúlàní bá a lè mọ̀ wípé agbára òpin sọ́wọ́ àwọn. Wọn ò ní agbára, ọ̀lẹ ni wọ́n. Tó bá kan ìjà, ṣáwọn lè jà ní? Ṣáwọn lè jà ní? Àwọn kìíní tó ń jẹun kánú tó tàbí AIDS patient yẹn, ṣáwọn lè jà ní? Àwọn ọmọ gídígbò jà ní? Ẹ ó di boxing match mélòó ni Fúlàní win ní? Àwọn ọmọ Yorùbá, ọmọ Ìgbò náà ló ń win yẹn. Ẹ wọ́n lè sáré ni. Nígbà tá a bá fi gagbágbága, wọ́n á sáré, ẹsẹ̀ wọn máa kan orí, á máa kan ẹ̀yìn orí wọn ni. Ẹ má gbà fún wọn o, àní gbà fún wọn. Àwa tá wà láì òkè gan, à ń gbàdúrà fún yín pé kí Ọlọ́run kó kì yín láyà, kó gba ojú yín, kó gbé tí ẹkùn sí tó pé tí Fúlàní gan bá wò yín, á yí padà. Bàbá Tinubu, mo pàtẹ́wọ́ fún yín o ní ìtẹ́sẹ̀ yìí o. Olúwa túbọ̀ dì yín mú o. Mo gbàdúrà fún yín tọkàntọkàn pé Olúwa n tó fi lè mú bàbá Fúlàní, bàbá Tinubu sọ fún wọn wípé tí wọn ò bá fẹ́ rí jọ́nà, òun á pín, á dẹ̀ máa pín ni. Last statement yẹn ló máa jẹ́ the only statement tó máa stand. A máa pín ni. Divide inú English láti bá, divorce inú English language ló wà. Àwa náà ní lédè Yorùbá. Kọlùkàlùkù ká pín yà, ká má tún gbúrò wọn mọ́. Wọn ò bí Egypt rẹ lẹ́mìí kọ́ ló ń fẹ́ tawọ́ sí Israeli kó má jẹgba, á jẹgba wálé ni, á sunkún wálé ni. Nítorí káwa gan ṣe fún Fúlàní nìyẹn. Á beat wọn to the dust. Tẹgbẹ́ tó bá tún gbọ́ Yorùbá, ah, wọ́n á ní Yorùbá ni àwọn ní kankan ṣe pẹ̀lú wa. Àwa gan ní kankan ṣe pẹ̀lú ọmọ darandaran, ọ̀daràn ni wọ́n. Àdẹ ní kankan tá a fẹ́ ṣe pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹjọ́ bá tí wọ́n lọ, bàbá Tinubu. Fúlàní ò kì í ṣe spirit, they are human being made of flesh and bones like us. A dẹ̀ ti jagun rí, a ti jagun Kíríjì o, a bá wọn jà ń Second World War o.
Àwa la lọ help South Africa ní apartheid o, kì í ṣe àwọn ọmọ Haúsá o. Kí ló jẹ́ tí àwọn ọmọ Ìgbò hate àwa Yorùbá lẹ́nu? Wọ́n láwa la jẹ́ kí federal government win ní Biafran war. Kí ló dé tá a lè fèsì Fúlàní? Kí ló dé tá a lè fèsì Fúlàní nígbà tó yẹ pé àwọn Benjamin Adékúnlé, àwọn Alábí Ìsámà, àwọn Kọlẹ́lá Kiri Adé, àwọn tó dúró fún ọ, tá jagun yẹn, tá dẹ̀ gbọ́ tá gbọ́ yẹn nìyẹn. Kí ló wá dé? Even bàbá Ọbásanjọ́ tó sọ pé òun lòún jẹ gbogbo ogun yẹn, ṣé mọ́mọ́ Yorùbá sì ní ó lè ṣì wà láyé? Àfi bó ṣe ń side Fúlàní. Wọ́n ti dẹrú Fúlàní. Ó máa lẹ́tí kẹ́ bàbá Tinubu. Ẹ má gbà rádaràdá láyé o. Tí Fúlàní bá sọ pé òun ò gbà, àbó òun gbà, àwọn ọmọ Yorùbá sọ pé à ń lọ ní lílọ lílọ sẹ, òun ló máa ń ọlọ́fíìsì, òun ló rẹ́yìn akọ̀wé. Fúlàní láti lọ ni. Àwọn ọmọ Yorùbá à ní ṣerú Fúlàní. Kò sí bó ṣe lè pọ̀ tó, wọn ò tó ẹgbẹgbẹ̀rún, wọn ò tó pa, kò tó pa níjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má fi wọ́n sílẹ̀ o. Gbogbo nǹkan bá mọ̀ la máa fi bá Fúlàní fà, torí orílẹ̀ bàbá wa la wà. Wọ́n ti lè ṣe fáwọn Haúsá kan mú jẹ, wọn ò ní mú jẹ lọ́dọ̀ tiwa o. Gbogbo nǹkan bá dẹ̀ ní lọ́nà ní ká fi di ilé ayé wa. A máa bá wọn fa wàhálà. Wàhálà tá a fẹ́ bá wọn fa yẹn, ó ti di dandan sìn, torí pé wọ́n ti gbé wọ̀ yẹn, wọ́n ti gbé wá bá a lórí ilẹ̀ wa. Wọ́n á dẹ̀ regret ni. Ìtàkùn tó ní kó ní má rodò lọ́dọ̀ wọn o, tòun tòun ló rọ̀. Àá fà wọ́n túrútú, àá fà wọ́n túrútú wọnú omi lọ ni. Torí náà yẹn, ọmọ Yorùbá, ẹ jáde in droves, kẹ máa sọ fún bàbá Tinubu bẹ́ẹ̀ ṣe ń sọ ni, kẹ máa fàdúrà ràn lọ́wọ́, kí Ọlọ́run á fún wọn ní ìgboyà, á fún wọn ní akíkanjú láti lè ṣe nǹkan tó yẹ kán ṣe. Bàbá Tinubu, ẹ má talẹ̀ wa fún Fúlàní mọ́ o. Yìí tẹ́ gbé fún Dangote nílẹ̀ kíbẹ́jú, ẹmọ tó ṣẹlẹ̀ o. Ibẹ̀ ní Tajudeen Ajíbọ́lá Dísù kú sí o. Ẹ má tún gbé ilẹ̀ wa fún Fúlàní o. Mo mọ ohun tí mò ń sọ, bàbá Tinubu. Ọlọ́run á dáríjì yín. Gbogbo ohun tí Fúlàní ń ṣe lórí ilẹ̀ wa, ẹ̀yin náà lọ́wọ́ sí o, ṣùgbọ́n Ọlọ́run á dáríjì yín. Ntọ́lọ́ máa fi dáríjì yín ni pé kò sí ẹ̀ṣẹ̀ kan tó le lọ́dọ̀ Ọlọ́run tí kò sí dáríjì. Mo gbàdúrà fún yín pé Ọlọ́run á dáríjì yín. Ọlọ́run dẹ̀ fẹ́ lò yín, bàbá Tinubu, lẹ ṣe dórí àpèrè yẹn o. Kì í ṣe pé kẹwàá increase the number of airplanes yín o. Ẹ ti lówó tó o, ẹ ti lọ́lá tó o. Ọlọ́run fẹ́ lò yín for a purpose ni. Ṣe wá rí, tẹ bá ní ìmísí Ọlọ́run, ó yẹ kẹ máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀ wákàtí wákàtí pé, Olúwa, ìgbésẹ̀ wo ni kí n gbé? Nítorí ní tẹ bá ṣe láyé ń bì làwọn ọmọ Ọlọ́run máa sọ o. Kì í ṣe ilé tẹ gbé sílẹ̀ o, kì í ṣe iye owó tẹ ní o. Ń tẹ ṣe tó jẹ́ nǹkan ra bàtà, nǹkan ra bìtì, nǹkan kàǹkà, òun la máa sọ lẹ́yìn wá ọ̀la yín o. Ẹ̀yìn wá ọ̀la yín lè má jẹ́ 40 years from now, ṣùgbọ́n nígbàkigbà tẹ bá lọ sí orí ipò tí àwọn baba ńlá baba yín lọ, a máa rántí yín. Ẹ jẹ́ ká fi nǹkan rere rántí yín o, bàbá Tinubu. Ní èmi ò hate yín o, ṣùgbọ́n láti kékeré mi, bó bá ṣe gbà ni mo ṣe máa sọ. Bí ṣe lóòótọ́ yẹn ni máa sọ. Wọn lọ àwọn ọmọdé yìí, ọmọ bíbẹ ní ẹnu ẹ gbọ́rọ̀ tí má ti jẹ́ òótọ́. Olóòótọ́ kò dẹ̀ ní kò ní kú sípò ìkà. Olóòótọ́ ni mí, máa sọ. Òun ni mo sọ fún yẹn, bàbá Tinubu, ẹ tó bí mi lọ́mọ. Mo dẹ̀ lè bá bàbá mi sọ̀rọ̀ torí mò ń bá bàbá tèmi sọ̀rọ̀. Bàbá mi dẹ̀ ń gbọ́. Tí bàbá mi bá wà láyé, my father will be 102, 102 years old. Ẹ̀yin náà lè bí mi lọ́mọ. Bàbá mi jẹ́ ti kún sìn, ó ń lọ pé 41 years. Tẹ́ bá ro 41 years mọ́ ọjọ́ orí tèmi gan, ó ti lé lọ́gọ́rùn-ún ọdún. Torí náà, bàbá Tinubu, mo gbàdúrà fún yín pé inú ire yín, inú ire yín kò ní bà tòde yín jẹ́. Mo gbàdúrà pé àwọn alálẹ̀ tí wọ́n forí yín sọlẹ̀ sí ilẹ̀ Yorùbá yẹn, wọ́n á tì yín lẹ́yìn, wọn ò ní tì yín lójú. Wọ́n á gba agbára ọ̀tun, agbára àjíǹde tó gbé Jésù dìde nínú ìsà òkú áfà ọjọ́ 3, agbèwọ̀ yìí tí ẹ fi ní ní ìbẹ̀rù láti ṣe tó tọ́ àti tó yẹ. Mo ń gbàdúrà yẹn fún yín.
Mo tún rò pé tiẹ̀ tún yẹ kí n tún fi àwẹ̀tẹ́ fún yín pé Ọlọ́run ọba o, ẹ̀yin tí ẹ fi ọ̀rọ̀ tẹ fi dálé ayé, ẹ fi ọ̀rọ̀ sí bàbá Tinubu lẹ́nu kí àṣẹ gùn á dẹ̀ ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run máa ń gbọ́rọ̀ tèmi o. Bàbá Tinubu, tí bá bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nínú kan àti òdodo, ó ń gbọ́, ó dẹ̀ ń dá mi lóhùn. I have no doubt about it. Ó ń dá mi lóhùn. Nítorí náà, mo gbà ládùúgbà fún yín pé ẹ rí ìyọ́nú Ọlọ́run, ẹ rí agbára Ọlọ́run, agbára àjíǹde á sọ̀kalẹ̀ Arab.
Àmín o. Àmín. Àmín Jésù.
Mo fi Ṣẹ́ni Jerusalem, àwọn ọmọ Israẹli yẹn, ó di wọ́ọ̀lù Ọlọ́run fi yí wọn ká. Ṣùgbọ́n mo gbàdúrà fún yín lẹ́ni, bàbá Tinubu, yí pé mo fi odi iná yí yín ká tí ẹnìkan kan ò ní lè ṣe nǹkan fún yín tí bá ṣe nǹkan tá a fẹ́ kẹ́ ṣe yẹn.
Àmín Jésù. Àmín o. Àti bàbá wa náà, Professor Banji Akíntóyè.
Ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n.
Àti bàbá wa Professor Banji Akíntóyè, èmi náà gbàdúrà. Wọ́n ní bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfitọ́, ẹni tó bá ṣe dópin òun la ó gbàlà. Kí Ọlọ́run jọ nínú àánú ẹ̀ kó jẹ́ kí bàbá wa Professor Banji Akíntóyè kí wọ́n ṣe àṣeyè àṣeyege, kó má ṣiṣẹ́ fẹ́ lòmíì jẹ náà. Ẹ jẹ́ kí sáré já yín sí nǹkan kan, ẹ̀yin èèyàn mi. Tá a máa sọ fún yín pé lọ́tì ló ń ṣẹlẹ̀, òótọ́ kan ṣe gbogbo ẹ̀ ní Lady K rí, but mo fẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe gbogbo ohun tí Lady K rí, tó ń gbọ́, tí wọ́n ń ṣe lẹ́yìn náà mọ̀. Ẹ mọ̀ wípé àkí ló wá ń ṣẹlẹ̀, ṣé òótọ́ lọ̀rọ̀ yìí? Mo mọ̀ pé àwọn kan ṣì máa kọ sí comment section pé ẹ jẹ́ má tìyọ̀ láyọ̀ jù, kó lè yé yín. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, mẹ́wàá ó ṣẹlẹ̀. Ẹ má dé gbàgbé pé mo ti já wa sí wípé àwọn kan wà tó yẹ pé wọ́n súnmọ́ àwọn olóṣèlú yẹn. Ẹ wo owó mọ́mì mi, ìyá lálùbáríkà, ìyá ìdùnnú, Dr. Fúnmi Lawal, tí ikú ò ní pa wọ́n, tí ò ní pa àwọn ọmọ wọn, tó gbọ́dọ̀ máa ṣojú wọn. Wọ́n ti bó lóṣèlú jẹ, wọ́n ti bá wọn mu. Fẹ́yìn tí ẹ bá mọ̀, ìyá bó lóṣèlú jẹ, wọ́n bá wọn mu. Ṣùgbọ́n gbà táwọn náà rí wípé the only solution ni pé kí ìran Yorùbá dá dúró, wọ́n fà sẹ́yìn. Wọ́n ṣe wọ́n fà sẹ́yìn yẹn, tẹ́ bá gbọ́ pé etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Likewise, èmi tí mi tẹ̀wá bọ́ lóṣèlú jẹ, tí mi bá wọn mu, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn kan wà nílùú Nàìjíríà yẹn tó jẹ́ wípé ká ṣà máa ṣe òun níjọba tí wọ́n ṣe tinútinú wọn, Yorùbá nation ni, tí wọ́n dẹ̀ láǹfààní àti máa já àwa kọ̀ọ̀kan sí underground bó ṣe ń lọ. Èèyàn kan pè mí ní àárẹ̀, kó tẹ́ ṣe pé wọ́n pè mí, voice note ló wà lórí fóònù mi. Mo gbọ́ láàárẹ̀, wọ́n ti send ẹ̀ láti 3 days. Ẹni yẹn láti máa sọ pé, "Lady K, mo gbà pé tòótọ́ tòótọ́ ló ń ṣiṣẹ́ Yorùbá nation." Sínú voice note yẹn, tí n bá play ẹ̀, àwọn olóṣèlú ara wọn máa wo program gbogbo wa, wọ́n lè mọ ẹni tó ní voice yẹn lára àwọn olóṣèlú Nàìjíríà. Ó ní, "Lady K, we are getting there, we are getting there. Very soon the alarm will blow." Ó ní, "I know you don't know me, but I know you very well. I'm one of the Nigeria politicians, but I will not disclose myself. I will not let you know who I am for now, but I truly love what you are doing. Keep it up." Mo wá ń gbọ́ voice note yẹn, mo wò pé ta lélẹ̀. Nọ́mbà show lórí WhatsApp lọ send voice note yẹn sí, but I didn't call the person back. Nigeria number ni. Àmọ́ wọ́n bá àwọn nǹkan tó sọ bẹ́ẹ̀, àwọn tí mo lè sọ síta ni mo sọ yìí. Mo wá jókòó, mo wá rò ó sí ohun tó ń ṣẹlẹ̀ tí mo ti ń rí, tí mo ti ń gbọ́ underground, tí àwa media kọ̀ọ̀kan ti ń gbọ́, ṣùgbọ́n àníṣẹnu fọ́rọ́. Ó dijọ́ tó bá dé lẹ́tọ̀ọ́ ká tó sọ fún yín wípé àwa ti mọ̀ tipẹ́. Number one, bàbá Tinubu kọ́ ló máa gba Yorùbá nation fún wa. Bàbá wa Akíntóyè àti Májàsọ́lá ni wọ́n bẹ̀rẹ̀. Ìbára àwọn kankan láwọn ti bẹ̀rẹ̀ láti 30 years. Àwọn tá mọ̀ nìyẹn, àwọn tí wọ́n gbé ògo yẹn yọ fún gbogbo ayé rí, àwọn tí wọ́n polongo ògo yẹn, àwọn kan ṣé kò yọ, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ káwọn ṣàṣetì, ó yọ, gbogbo àgbáyé ló mọ̀ pàfẹ́ dá dúró, tá dẹ̀ ti dúró. Àwọn tó máa gbà fún wa nìyẹn. Ṣẹ́yìn game tó wà lẹ́sìn, Bàbá Tinubu is just a messenger láti kọ tí a fi báírò àti ìwé lé lọ́wọ́, tí Ọlọ́run kọ̀ mọ́mọ́ fẹ́ lò wọ́n ni. Ẹ má fọkàn sí pé is our Yorùbá leader. Ẹ gbọ́ mi mọ bí mo ṣe lè pẹ́gbẹ́ fi sọ. Ẹ mọ̀ pé ọmọ ọ̀sán lèmi, mi ò ṣọmọ òru. Àwọn ọmọ òru lọ́mọ bọ́ ṣe lè máa package, èmi ò mọ package. That is why Tí ò bá ti yẹ kí n talk, I will not talk, I will keep mute. But mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ti rẹ̀wẹ̀sì ọkàn, ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá Nation dáadáa, ẹ má sinmi, ẹ má jẹ́ kó sun yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ìlú tó fi bọ̀ ẹni àwọn tiẹ̀ tí wá sún àwọn gbogbo wàhálà àwọn ṣó ti wá já sásán ni. Màmá kan pè mí níjọ́ kan, wọ́n ní Lady K, ah, ṣé báwọn ṣe máa wá ṣe lásán ni? Mo ní kí ló dé ọlọ́rọ̀ Yorùbá Nation? Mo lẹ́ẹ̀ṣẹ̀ lásán o, iṣẹ́ ń lọ o. Mo níbi tabadé à lè sọ síta ni nítorí àwọn ọlọ̀tẹ̀. Dúpẹ́ ṣiṣẹ́ pẹ̀lú àwọn cabal. Dúpẹ́ ní àwọn cabal lákàtà tọ́jọ́ ń ṣiṣẹ́. Òun lẹ ṣe máa ń gbọ́ tó máa sọ wípé òun láwọn èèyàn lókè lọ́hùn, òun láwọn èèyàn sábùjá, òun láwọn èèyàn sí rúwà ògiri wa. Ẹ má gbàgbé ńgbà tábíọ́lá wà láyé, Dúpẹ́ bá cabal ìjó bá cabal mu. She is working with them. Àdẹ̀ ní jẹ́ kó yí wa lágbòdà síná. That is why tá a ṣe ní open gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tá a máa keep ẹ̀ díẹ̀díẹ̀ dìgbà tó bá jó òun. Kí Dúpẹ́ bọ́ síta kó máa fòrò. Ẹ rí program voice note tó jù lẹ́nu jọ́ mẹ́ta yìí, bó ṣe ń rack, bó ṣe ń gbó bí ajá. Ó ní ẹ̀yin kan ẹ lọ ṣe meeting, ẹ lọ ṣe kinní kan. Báwo ló ṣe mọ̀ pé bàbá Tinubu ń ṣiṣẹ́ underground? Báwo ló ṣe mọ̀ owó meeting tí bàbá Tinubu ń ṣe pẹ̀lú àwọn cabal? Báwo ló ṣe mọ̀? Because she is also working for them. Ó ṣiṣẹ́ fún wọn. Bàbá yẹn dẹ̀ farabalẹ̀, ó study wọn, ó rílé, ó ríta, ó rí gbogbo ẹ̀, ó mọ èrò wọn, ó farabalẹ̀ fún wọn. À ń pariwo bàbá Tinubu ń gbówó fún wọn, ó ń gbé kinní kan fún wọn. Àṣì Ọlọ́run ló ṣiṣẹ́. Bàbá Tinubu kò mọ bó ṣe ń ṣe. Gẹ́gẹ́ bí Májàsọ́lá ṣe máa sọ wípé èmi kò tiẹ̀ mọ bí mo ṣe ń ṣe, mo ṣàmọ̀ ṣá pé tí bá ṣàtìjíṣà màá ṣàtúnṣe nǹkan báyìí, á dẹ̀ tún tẹ́ gbogbo èèyàn ọmọ Yorùbá lọ́rùn. Ọlọ́run ló wà lójúṣẹ́ àkọsílẹ̀ ni. Ọlọ́run lòun á yọ ìran òun kúrò nínú ìyà. Ẹ̀yin tí ẹ̀ bá mọ̀, ẹ̀ yí àwọn wòlíì kan tí Ọlọ́run fi wọn yẹ̀wọ̀ pé Yorùbá máa lọ, ṣùgbọ́n kò yé anybody, kò yé anybody. Ohun èlò lọ́lọ́run lọ fi Tinubu ṣe ń bẹ̀ yẹn. Tinubu gan kò mọ anything, ó máa ṣètò gojú ẹ̀ máa já pé ẹ́, because intention bàbá Tinubu ni pé káwọn lọ break record, káwọn jẹ president of Nigeria. Ọdẹbẹ̀tàn ló yí biribiri. Ọlọ́run ni, Ọlọ́run tó máa kó sínú wèrè tádẹ̀rán níṣẹ́, Ọlọ́run tó máa wò sùsù òkúta tẹ́tí fẹsẹ̀ gbá, tẹ́tí gbá sí wá, gbá sọ̀hún, gbá lọ, gbá bọ̀. Ọlọ́run á dẹ̀ gbé dìde, á dẹ̀ ṣiṣẹ́. Ọlọ́run ni, nítorí pé kí ni? Yorùbá ti jìyà jù. Mo ní nínú ìran tí Yorùbá nífẹ̀ẹ́, nínú ìran tí Ọlọ́run nífẹ̀ẹ́ jù gbogbo ayé, àwọn Yorùbá jẹ̀ kan. Ta ló gbàdúrà tó Yorùbá? Ta ló pa Ọlọ́run tó Yorùbá? Gbogbo olórílẹ̀‐èdè tó ti lọ sí àjì, lọ sí Israel, lọ sí kinní kan, ṣé wọ́n gbàdúrà tó wà ní? Ọlọ́run fẹ́ wà, àwa là mọ yàrá wa. Ẹ̀yin ìyá yìí, bàbá, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Adé Buhari tó máa ń ṣe pepper dem, àmọ́ Tinubu ni mí. Ẹ̀rí program tó wúrọ̀ ṣe ni, ó káwọ́ sókè, ó lóun ò bu anybody mọ́. Kí ló mú káwọ́ sókè? Àwọn kọ̀ọ̀kan tó súnmọ́ àwọn politicians yẹn, wọ́n ti rí fìrìfìrì wípé ah, kíní ti ń jọ bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ́dẹ̀ ní ṣe kíni ẹ̀ ní rí lójú Tinubu. Ẹ wo gbogbo interview tí bàbá yẹn grant lẹ́nu bíjọ́ mẹ́ta, èmi náà gbowó mo fi sọ̀rọ̀. Ọlọ́run lọ síbẹ̀ ní o as Tinubu, owó lọ as Yorùbá man. Ó brainwash wọn, kó wọn, ó gbé wọn landicap. Tinubu gbé wọn landicap. Ẹ má ti jà sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká fi sínú àní fara sínú kú. Ṣùgbọ́n mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ lórí ìrìn àjò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti sinmi, ẹ má sinmi o. Ẹ má jẹ́ káwọn tó kọ̀ wọlé láàrin méjì bí irú àwọn bàbá jàgàbá yẹn kọ́ wá ajá kẹmọ́ yín lọ́wọ́ o. Ẹ má jẹ́ kó wá sọ wípé where were you nígbà tó gbé ogun lè, because a sì máa fèsì. Ó ti yé yín, because àwọn cabal, tẹ́ bá mọ plan tó ti nísìn, tẹ́ bá mọ àwọn inner meeting tí wọ́n ń ṣe, Ọlọ́run dẹ̀ ń tú àṣírí ẹ̀. Lára wọn náà ló máa wá sọ. Ṣèbíyàn ló send voice note sẹ́mi náà, ló ní, "Lady K, truly you are working for Yorùbá Nation, keep it up, we will get there. I'm one of Nigeria politicians." Mi ò dẹ̀ pọ́ nítàn. It's on my phone, the voice note is there. Tẹ́ bá gbọ́ àwọn nǹkan tó sọ sínú voice note yẹn, ó ti fi wọn pé yes, ara wọn lélẹ̀. Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa message mi bẹ́ẹ̀ yẹn. Ọ̀gá DSS kan náà ti ṣe voice note fún mi. Voice note nìyẹn náà ṣe. Ó wá sọ sínú voice note, ó ní, "If you wish to know me very well, Lady K, you can call me." Mi ò pé, mi ò pé. After bíjọ́ mélòó, ó tún send another voice note sí mi, ó tún fún mi láwọn key update. Èmi nígbàgbọ́ pé Yorùbá Nation, no going back ni. Ẹni tí mo ranjú, tí mo ràn mú, ẹni tí màmá jó, tí màmá yọ̀, tí màmá fẹ́ yín pẹ́yìn wọn Nàìjíríà, ayé yín ti bàjẹ́. I know what I'm saying. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ ti náwó, tẹ́ ti ná òògùn yín, Tẹ̀tí ná wàhálà, ẹ má relent o, ẹ ní dèrò ẹ̀yìn o. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá ṣe dópin. Ẹ wá Ọ̀rànmíyàn account, ẹ lọ fowó sí i. Ẹ rí pé mi ò bá wọn polongo account rí. Ó ti gbà tá à ń polongo òmìnira 2022 gan. Tí n bá ti sọ́bà, mo ti kúrò mbẹ́ẹ̀ tèmi nìyẹn. Ó tún dijọ́ tí n bá tún gbéyàn kan wá, tó bá tún sọ̀rọ̀ pẹ̀lú, máa tún promote ẹ̀. But ẹ lọ wo púpọ̀ ní gbogbo videos mi, mi lè ṣe kí n má sọ̀rọ̀ nípa mi. Ẹ wá Ọ̀rànmíyàn because mo mọṣẹ́ tó fẹ́ ṣe fún wa. A ní kankan, àwa ò jagun, a jagun. Bẹ́ẹ̀ ni, Yorùbá ò jagun, ẹ a jagun. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ojú òní tíyìn. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Information tẹ́ gbọ́ yìí kì í ṣe fake, confam, confam. Bàbá ṣe meeting nìyẹn. Gbogbo condition tí bàbá dẹ̀ gbé wọn, wọn ò lè avoid ẹ̀. So àwọn náà sáré sìn, wọ́n fẹ́ para wọn, wọn ò nípa Tinubu. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ para wọn, wọn ò nípa Tinubu. Ẹ̀yin ẹ máa wò wọn. Tó bá ti délé, ẹ̀kọ́ date ní tí mo ṣe fídíò yìí. Èní ní June 21st. Ẹ̀kọ́ sílẹ̀, màá wá sọ fún yín pé ṣé rántí program tí mo ṣe ń June 21st, tí mi ò mọ bí mo ṣe fẹ́ pálọ̀wé lẹ́nà fún yín, tí mo ṣáà ń rẹ́rìn, tí mo ṣáà ṣe, tí mo gbé mọ́mì mi, ìyá dáadáa, ìyá alálùbáríkà, Dr. Fúnmi, tí mo gbé program wọn wá, tí mo wá fi sọ̀rọ̀, because èmi mo bọ́ ṣe ń pẹ̀gbẹ́ mass lámọ́lẹ̀ ni. Èmi ò mọ̀ ṣe, wọn ò fi kọ́ mi pé ẹ máa tọ̀yàn máa ṣe. Máa sọ fún yín pé ẹ̀yẹ yẹn wá ibi tó dé dúró ní sọ òun. Mo ṣe wá tilẹ̀kùn ẹnu mi tí mo kàn ra aṣọ gbọgbọ́n ṣe báyìí sìn. Wọn ò fi máa pẹ́gbẹ́pẹ́gbẹ́ yọ. Tó bá ti ń pẹ́gbẹ́pẹ́gbẹ́, ó máa gùdù gan rọ́ pípa. Èmi ò mọ rọ́ pa, tí bá parọ́ máa jára mi. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa á ti débẹ̀ o. No retreat ni, no surrender. Ẹ wá jẹ́ ká continue awareness yẹn. Ẹ bàbá Tinubu ọ̀ṣẹ́ fún wa ńlẹ̀ Yorùbá, kò rántí wa àṣẹ mọ́. Ẹ jẹ́ káwa náà wá máa continue so that wọ́n lè mọ̀ wípé àwa kan wọn bó ṣe ń lọ lábẹ́lẹ̀. Ó ti yé yín. Yorùbá Nation no going back. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn product tàǹtà, ẹ gbá mi láago. Gbogbo ẹ wà sẹpẹ. Ẹ̀mí ò fẹ́ polówó jù. Ẹ̀yin tẹ́ bá nídìí cream, ọṣẹ tẹ́ lè fi tún skin yín ṣe, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn oògùn jẹ̀díjẹ̀dí tó wà pa, tó mú yes yes yes, ẹ gbá mi láago. WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen. Ojú òní ti ẹnikẹ́ni nínú wa, àjọṣàṣe yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pa ní Nàìjíríà, tẹ́ bá ń gbọ́ Small London, ẹ máa lọ sí Ìbàdàn, TM Royal Hotel. TM Royal Hotel, àwọn tó bá débẹ̀ lọ lè sọ owó wọn ò ga ní lára, because ẹni tó ní kì í ṣe ẹni tó fayé níyàn lára. Ẹni tó wò pé yes, àwọn jèrè lóyìnbó, àwọn ń gbádùn lóyìnbó, káwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, káwọn náà gbádùn. Kẹsùn sínú ọyẹ́ AC, kẹrí iná lò. Ẹ lọ sí hòtẹ́ẹ̀lì mi, tó bá ti di 12, ọmọ apá generator. What rubbish lórí owó yín. Eléyìí 24 hours iná lajúlẹ̀ ni. Ìbàdàn ni ẹ mọ̀ lọ. Ẹ fẹ́ ṣe party, get together, abẹ́ fẹ́ ṣe meeting, abẹ́ fẹ́ host àwọn àlejò kan, abẹ́ fẹ́ ṣe anything, TM Royal Hotel ní kẹ́ máa lọ ní ìlú Ìbàdàn. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Àṣẹ àṣeyẹ àṣẹ àṣegẹ májà, ikú ò ní pa yín bàbá mi. Olówó orí ẹkùn ọkọ tó yọ̀ sí, you've tried, you've sacrificed enough. Mo wá dúpẹ́ pé gbogbo sacrifice yín kò lọ lásán. Ah, ẹ jẹ́ ká gbé fún májà àti bàbá Akíntóyè. Ẹ àwọn èèyàn nìyẹn, àwọn aṣíwájú nìyẹn, àwọn aṣíwájú téèyàn fi ń tọrọ aṣíwájú. Yorùbá Nation ní dé tán ká sọ pé tí wọ́n bá wò ìbá àwọn bàbá Tinubu, kí bàbá wa bọ́ sórí rédíò lé ní pé ẹ wá, wọ́n ti pín Nàìjíríà, Yorùbá president òjò o. Bàbá Tinubu, pack well, ẹ pack well. Ẹ rí nírí wípé iṣẹ́ tọ́lọ́run yín lè ṣe. Jésù Olúwa wa, àmín.